Ẹ gbà mí, ọmọ Nàìjà fẹ́ fìdí pa mí. Wọ́n fẹ́ fìdí pa mí. Hey, control the crowd, control the crowd. Malian come forward, the rest fuck off. So yeah. Hello.
NigerLoaded.com.
Ẹ gbà mí, ọmọ Nàìjà fẹ́ fìdí pa mí. Nígbà míì, tí n bá ṣe style ìdí màá ní. Ìdí àràbà, ìdí òro, ìdí abájọ, Ìdí Arere.
Yeah. Happy birthday to you, Kayode Samuel Akínọlá. I wish you long life and prosperity. Ìgbà ọdún kan ni o, mò ń bọ̀. Orí plantain chip yìí, ó ta, bó ṣe ta yìí, ayé yìí ò ní ta. Ò ní ṣorí burúkú, ò ní yàwé. I wish you long life and prosperity. Ìgbà ọdún kan ni o. Àwọn olólùfẹ́ ni kí n máa kẹ́, àwọn girlfriend ni kí n máa kẹ́, àwọn òbí ẹ̀ ni kí n máa kẹ́, wọ́n ní ìgbà ọdún kan ni o. You make it in life. You shall be prosper in the name of Almighty God. Once again, I wish you long life and prosperity. Don't forget my cake o. Bring my cake out. O ti gbọ́, o ti kí ara rẹ. Ọ̀yá, ìrànwọ́ máa gbé sókè.
Nígbà míì, tí n bá ṣe style ìdí màá ní.